TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Alihamdulilayi Rabbi Alamin, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Ya Latif tó fi àánú rẹ̀ ṣọ́ wa di àkókò yìí. Kì í ṣe wípé a mọ àwẹ̀ gbà, kì í ṣe wípé a mọ àdúrà gbà, kì í ṣe pé a mọ ìrun kí ní pípé. Oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà láti rí ọjọ́ òní tí í ṣe ọjọ́ Ẹtì tó tún jẹ́ ọjọ́ Jímọ̀, ọjọ́ Friday àkọ́kọ́ nínú oṣù àwẹ̀ Ramadan. Bẹ́ẹ̀ náà ni Friday àkọ́kọ́ nínú ọjọ́ tí àwẹ̀ Lẹ́ǹtì tí àwọn Kìrìsìtẹ́nì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láṣẹ ọba mi aláwùrábí. Àwa la máa rẹ́yìn àwẹ̀ yìí, àwẹ̀ yìí ò ní rẹ́yìn wa lágbára Ọlọ́run. Ó dá ọ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjìrèbí àtútùdé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tànà òníjọ tèní, tèní òníjọ tànà, torí àwọn ìròyìn yẹn láti kó débìbà fún yín láti máa mú wá sí etí ìgbọ́ yín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fólókó, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, abala mẹ́ta ládẹ́rẹ́ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì á tẹ̀ sí ọwọ́ iwájú láti lọ ṣe kíni, láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá ìyẹn tá a bá dé orí pápá BGI TV. Tá a bá kúrò níbẹ̀, à á lọ síbo, à á lọ sí ibi tá a ti máa bọ́ oníṣòwò àdébi tó lápẹẹrẹ. Àwọn ìròyìn yẹn là á máa túṣu désàlẹ̀ kókó wọn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Abala tó wá tẹ̀lé yẹn òun ni láti gbà kàn sí ẹ̀yin aráalé, kẹ́yìn náà kàn sí wa nípa àwọn àtẹ̀ránṣẹ́ tẹ̀yin yóò máa fi ránṣẹ́ sí wa ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mà tuntun gbé ìgbésẹ̀ kan. Wọ́n ti gba àwọn òṣìṣẹ́ elétò ìlera, wọ́n ti gbà wọ́n sẹ́nu iṣẹ́ o láti yanjú àwọn làásìgbò kan èyí tí ó ń wáyé lẹ́ka ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ kan tó ní ìtumọ̀ láti rí pé ọ̀rọ̀ oúnjẹ, ààbò oúnjẹ ó ṣe bẹ́ẹ̀ ó yà lára ọ̀tọ̀, ó jẹ́ ohun tó máa ṣe àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ni wọ́n ń dámọ̀ràn yìí. Kí ló dé tí wọ́n ṣe ń gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí lásìkò yìí? Ta ló fi rán gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ síbi tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti fi orúkọ àwọn èèyàn kan sí nínú blacklist. Ẹni tó wà níbẹ̀, Samuel Ekpa, àti àwọn èèyàn mìíràn tí wọ́n pọ̀ níye dáadáa, wọ́n tó 16, 16 ní wọ́n. Báwo ni wọ́n ṣe bára wọn nínú ìwé blacklist yìí tí wọ́n jẹ́ wípé àwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe agbátẹrù fún ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n yànnàná ẹ̀, ẹ gbọ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, àjọ Ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìwà ìgbésùmọ̀mí òun ni ó ń ṣe okùnfà wíwa kùsà lọ́nà àìtọ́ ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́ ní àwọn apá kan lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá pè fún ìgbésẹ̀ kan láti gbógun ti irúfẹ́ eléyìí. Irú ìgbésẹ̀ wo ni wọ́n pè fún? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé lórí ọ̀rọ̀ oúnjẹ mo ti mú wá fún yín. Ẹ jẹ́ n sọ di mímọ̀ wípé lórí ọ̀rọ̀ Natasha versus Akpabio tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú kan máa ti bá wọn dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹ̀yin ìgbìmọ̀ tẹ ní kí Natasha lọ rọ́kúnlé àti gbogbo yín nílé ìgbìmọ̀ aṣòfin, ẹ tètè tún èròǹgbà yín pa o kẹ́ ẹ tó gbé ìgbésẹ̀ tẹ gbé ṣáájú yìí, kò tí ì pẹ́ jù. Ẹgbẹ́ òṣèlú wo ni wọ́n sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àjọ káàní wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde, ọ̀rọ̀ yìí ní ìtumọ̀ dáadáa. Wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀kan ní gbogbo wa o, ẹ sì jẹ́ ká ṣera wa lókan. Àjọ kan àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Dóyin Òkúpè, wọ́n mà ní ó ti jáde kúrò láyé. Ìròyìn yàjóyàjó lélẹ́yìí, báwo ló ṣe jáde kúrò láyé? Ṣó ṣàìsàn ní àbósùn kò jí mọ́? Gbogbo ẹ̀ lẹ́ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wá gbọ́ o, wọ́n ti pe àwọn ọba lọ́ba, àwọn olórí ìlú wípé ẹ wá o ní ìpínlẹ̀ Ògùn, ẹ jẹ́ ká kojú àfojúsùn wa sí àṣeyọrí èyí tí a lè fi mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ògùn. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n sọ̀rọ̀ yìí. Níbo ni wọ́n ti sọ? Àwọn wo ni wọ́n jọ péjúpésẹ̀ sọ eléyìí fún? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti kí ẹnìkan tí ó ti gba iṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó wá láti ìpínlẹ̀ náà. Wọ́n ti fi ọ̀rọ̀ kíni kú oríire, wọ́n ti fi ránṣẹ́ sí o. Ta lẹ́nu yìí gangan? Màá yànnàná orúkọ rẹ̀ àti bó ṣe jẹ́ fún yín ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Bákan náà, Elérùwà ti Èrúwà ni wọ́n mà ti gbé ọ̀pá àṣẹ fún, wọ́n ti gbé nǹkan gbòógì fún pé eléyìí gẹ́gẹ́ bí a ṣe padà yàn yín sí ipò yìí, ẹ gbà eléyìí lẹ́ẹ̀ fi máa ṣe ọba. Kí làwọn èèyàn tí wọ́n sọ lẹ́yìn tí wọ́n rí irúfẹ́ ìgbésẹ̀ yìí? À, nǹkan ń ṣẹlẹ̀ o, ẹ láǹfààní láti gbọ́ náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́ eléyìí o, nǹkan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lánàá níbi tí àwọn ọmọ ológun òfurufú Air Force àti àwọn ọmọ ológun tí wọ́n ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná disco lórílẹ̀‐èdè Nàìjíríà. À, olórí dorí mú ní o, kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Wọ́n fi ẹsẹ̀ fẹ́ lánàá nígbà táwọn aráàbí yìí ṣe ìkọlù sí wọn. Kí ló dé? Ẹ láǹfààní láti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì lára nǹkan tó ṣẹlẹ̀ ní ibi tí ó ti ṣẹlẹ̀ ní àná òde yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ láì dènà pẹ́nu láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n lọ sí orí pápá. Kí n tó lọ sórí pápá, wọ́n ní kí n sọ di mímọ̀ fún yín pé kò sí ibi tí wọ́n ti ń ta ẹ̀yà ara ọmọ ènìyàn o ní ìpínlẹ̀ tiwa. Ta ló sọ eléyìí? Ẹ fẹ́ mọ̀? Ẹ jẹ́ kí n lọ sókè náà kí n lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Tí n bá dé kí wá túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ilé láti máa kẹ́ṣọ̀ọ́ ròde o. Tá a bá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá, òdúnú mímì kì í ṣe àmì àfihàn tèmi nínú ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ọ̀kì ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lánàá òde yìí wọ́n gbé jáde Àṣàgbà ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù obìnrin lórílẹ̀‐èdè àgbáláyé. Ǹjẹ́ wàá mọ̀ wípé Ọlọ́run ní jẹ́ ká wà lójú kan o? Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ mọ̀ pé wọn ò sún síwájú, wọn ò jẹ̀já kúrò ní ipò tí wọ́n wà níbi tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA gbé jáde ní àná. Ipò wo la wà? A wà ní ipò 36, 36 position òun ni a wà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí. Bákan náà, àwọn orílẹ̀-èdè bíi Morocco àti àwọn tàjọ wá láti ilẹ̀ adúláwọ̀, àwọn náà ṣì wà níbi tí wọ́n wà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé wípé eléyìí ni ó máa jẹ́ ìgbà àkọ́kọ́ fún ti ọdún yìí tí àjọ FIFA yóò máa gbérúfẹ́ ìgbéléwọ̀n yìí jáde gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àwọn bíi orílẹ̀-èdè United States ni wọ́n ṣì ń léwájú, nígbà tí orílẹ̀-èdè Spain tí wọ́n gba ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin kẹ́yìn, wọ́n sì wà ní ipò kejì. Orílẹ̀-èdè Germany, orílẹ̀-èdè England wọ́n tẹ̀lé wọn ní ipò kẹta àti ipò kẹrin, nígbà tí Japan gùnkè sókè sí ipò karùn-ún, nígbà tí Sweden wá sí ipò kẹfà lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde. Orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ di mọ̀ pé ipò 36 òun ni a wà lásìkò yìí. Wọ́n tún wá ní tó bá máa di June 12 ni wọ́n tún yọ̀ǹda òmíràn èyí tí ó ní ṣe pẹ̀lú ìgbéléwọ̀n tí àjọ FIFA. Ẹ jẹ́ ká wò ó títí dìgbà náà, àtúnṣe ó gbọ́dọ̀ wà wọn fún wa káwa náà ṣe kí ni ká lè gbéra sọ. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí eléyìí ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ife ẹ̀yẹ tí àjọ FIFA náà ní o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè United States, ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá níbẹ̀ ni wọ́n mà ti nawọ́ sókè wípé ẹ wò ó, àwa náà fẹ́ gba àlejò ìdíje ife ẹ̀yẹ tí àwọn obìnrin ní ọ̀dọ̀ tiwa tó bá ṣeé ṣe kí ó wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi orúkọ sílẹ̀ ní pé lótìtọ́ àti lódodo a mọ̀ wípé Mexico àti US ni wọ́n kọ́kọ́ fi orúkọ sílẹ̀ fún ti ọdún 2027, ṣùgbọ́n ní báyìí nítorí àwọn orílẹ̀-èdè mìíràn ti ń yọjú lọ́tùn lósì ní tó mú wọn kí wọ́n fa ọ̀rọ̀ náà gùn lásìkò yìí wípé ẹ wo, ẹ má lọ gbé fún ẹnikẹ́ni o, àwa ló ń mú ní láti ṣe kí ni láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ ti àwọn obìnrin ti ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ti kọ́kọ́ ṣe fẹ́ gbé fún orílẹ̀-èdè Brazil. Níbi tọ́rọ̀ wá dé tó yìí, orílẹ̀-èdè US wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé àìjọ ẹ jẹ́ kó wá sí ọ̀dọ̀ wa, bọ́rọ̀ bá ṣe ń lọ bọ́ bá gbé fún wọn á jẹ́ kẹ́ máa gbọ́ lórí pápá BGI TV. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Germany nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich? Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Manuel Neuer ti ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni ó mà ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣe ara rẹ̀ léṣe lásìkò tó ń fi èròǹgbà ìdùnnú rẹ̀ hàn nígbà tí wọ́n jáwé olúborí, nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí pẹ̀lú àmì ayò 3-0. Wọn níbi tí ó ti ń fò sókè tó ti ń yọ̀ káàkiri níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ti di wípé ó ṣe ara rẹ̀ léṣe tí wọ́n ti tètè fi rọ́pò rẹ̀ pẹ̀lú aṣọ́lé mìíràn. Ní báyìí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti wá fi àtẹ̀jáde kan léde lọ́jọ́bọ̀ Thursday àná wípé ẹ wò ó, Manuel Neuer òun ni kò ní láǹfààní láti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan torí pé níbi tó ti ń fi èròǹgbà ìdùnnú rẹ̀ hàn nígbà tí wọ́n jáwé olúborí ló ti di wípé ó ti ní ìfarapa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé aṣọ́lé yìí Manuel Neuer ló ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí di ọdún 2025 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ má gbàgbé odidi ọdún kan ni kò fi láǹfààní láti wà lórí pápá lẹ́yìn ìfarapa èyí tí ó ní nínú oṣù kejìlá ọdún 2022. Ẹ wo gbogbo ẹ̀ wọ́n ti sọ di mímọ̀ pé Bayern Munich wọn yóò máa pàdánù aṣọ́lé wọn ìyẹn Manuel Neuer látàrí ìfarapa tí ó ní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Rafiu Dúróṣinmí. Òun ló ti fi èròǹgbà rẹ̀ hàn pé inú òun ò dùn látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Victoria Pilsen bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Lazio ní àná òde yìí. Pilsen ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Lazio pẹ̀lú àmì ayò 2-1 níbi ìdíje UEFA Europa League round of 16 èyí tí ó wáyé ní alẹ́ àná. Dúróṣinmí ni ó kọ́kọ́ wọ́gilé góòlù kan tí agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Lazio tí ó gbá wọlé ní ìbẹ̀rẹ̀ abala ẹlẹ́ẹ̀kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n lẹ́yìn yẹn ló ti wá di wípé.
Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún Lazio, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó tún ṣe kíni, ó tún gba góòlù kan wọlé. Eléyìí ni wọ́n fi ṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Viktoria Plzeň ní eegun ẹ̀yìn. Dúróṣinmí wá ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ má bínú, ó dùn èmi náà púpọ̀ jọjọjọ. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Mourinho. Kí ni Mourinho sọ? Mourinho ló mà ti ń bá àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan kẹ́dùn wípé bẹ́ẹ̀ ṣe ń lé àwọn akọ́nimọ̀ọ́gbá yín dànù ní gbogbo ìgbà lóòrèkóòrè, ó ń dùn mí púpọ̀ fún yín o. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Jose Mourinho, ló ti sọ̀rọ̀ nípa àwọn ìpinnu tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United máa ń ṣe láti máa lé àwọn akọ́nimọ̀ọ́gbá wọn lọ. Oníta bá tẹ̀ rí báyìí, wọ́n ti tó bí 100 àwọn òṣìṣẹ́ wọn tó fi mọ́ akọ́nimọ̀ọ́gbá tí wọ́n ti lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látìgbà tí Jimmy Ratcliffe tó ti gba ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó ní ẹ wò ó, nǹkan ṣẹnure mọ́ o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí wípé wọ́n lé àwọn èèyàn dànù lójoojúmọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ẹ má gbàgbé pé Mourinho ló gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láàrin ọdún 2016 sí ọdún 2018, níbi tó ti gba ìdíje UEFA Europa League àti League Cup fún wọn lásìkò tí ó wà bẹ́ẹ̀. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní bí wọ́n ṣe ń ṣe yìí, ó dà wípé nǹkan ò ní ṣẹnure fún wọn tí wọ́n bá ń lé àwọn akọ́nimọ̀ọ́gbá lọ lójoojúmọ́ báyìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United yìí, ipò 14 ni wọ́n wà lórí tábìlì ti ìdíje EPL. Láìpẹ́ yìí, lópin ọ̀sẹ̀ yìí, wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Eléyìí ni Mourinho fi sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Jẹ́ n kúrò níbẹ̀ kí n lọ sọ́dọ̀ àwọn Chelsea, All Blues, Blues for life o. Ẹ wá gbọ́ nǹkan tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn, ìyẹn Marc Cucurella, gẹ́gẹ́ bó ṣe fi èròǹgbà rẹ̀ hàn wípé mo ní ìgbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí mò ń ṣojú fún a lè gba ìdíje UEFA Conference League ní sáà tí a wà yìí. Ó ní gbogbo àǹfààní tá a ní, ó ṣe bẹ́ẹ̀, ó pọ̀ jọjọ. Tí a bá lè ṣe dáadáa, ká gbárùkù ti ara wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, a lè ṣe bẹ́ẹ̀, a gba ife ẹ̀yẹ UEFA Conference League. Ó sọ eléyìí lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea jáwé olúborí lánàá nígbà tó ń kojú Copenhagen pẹ̀lú àmì ayò 2-1. Cucurella wá rán àwọn akẹgbẹ́ rẹ̀ létí wípé ẹ wò ó, bí a ṣe ń ṣe yìí, a lè kojú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ńláńlá tá a bá pàdé níbi ìdíje yìí, tá a bá sì lè jáwé sóbì. Kíta ló sọ wípé àmì jáwé olúborí dé ìpele àṣekágbá final ti ìdíje UEFA Conference League. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, Marc Cucurella wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ọkàn mi balẹ̀, mo mọ̀ wípé a lè gba ìdíje yìí tá a bá ṣe dáadáa, tá a bá dẹ̀ ń tẹ̀síwájú lọ́nà tó yẹ ká fi máa tẹ̀síwájú. Ìyẹn jẹ́ nípa ti ìròyìn tó tàn mọ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal? Ǹjẹ́ wá gbọ́ o, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń fi ojú sọ́nà láti fi ìtàn balẹ̀ nígbà karùn-ún nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní Old Trafford ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ má gbàgbé o ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù PSV pẹ̀lú àmì ayò 7-1 níbi tí wọ́n ti pàdé níbi ìdíje UEFA Champions League náà ní ọ̀sẹ̀ yìí náà. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti wá kọjú àfojúsùn wọn síbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé àmì 13 ní ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool fi ń la ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lórí tábìlì yẹn lásìkò yìí. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti fojú sọ́nà wípé ẹ wò ó, a gbọ́dọ̀ ná ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United o, ká lè fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe ń bá àṣeyọrí wa bọ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n sọ ní àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi ni a ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá. Ìròyìn wà ńlẹ̀ o, tẹ́ bá ń fẹ́ gbọ́ ìròyìn tí ó ṣe bẹ́ẹ̀ tó kọ sísọ, ó wà ńlẹ̀ lásìkò yìí. Àwọn ọmọ ológun òfurufú Navy, Air Force tí wọ́n lọ ká àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná mọ́lé lánàá, wọ́n ká wọn mọ́ ibi iṣẹ́ ni o. Ìyá tó ìyà fún wọn, oníkálukú wọn wọ́n ń sá ní àná òde yìí. Ẹ wò ó, ẹ gbọ́ Ẹ̀kúnrẹ́rẹ́ yẹn ní àárọ̀ òní. Elérùwà ti Èrúwà tí wọ́n gbé ọ̀pá àṣẹ fún lánàá, kí làwọn èèyàn tún sọ lórí ohun tí ó ṣẹlẹ̀ ní àná òde yìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Dóyin Òkúpè, agbẹnusọ àná fún iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, báwo ló ṣe jẹ́? Wọn ní bàbá mà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Kí ló pa bàbá? Ẹ̀jẹ̀ ń lọ sókè lọ́hùn, bí n bá dé máa yànnàná ìròyìn yẹn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Ẹ ti rí ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹni tí ẹ ṣẹ̀ gbóhùn wọn tán, ìpolówó ọjà tẹ́ ẹ ṣẹ̀ wò tán, òun ni wọ́n pè ní Ramadan special package fún àwọn èèyàn tí wọ́n ń gbààwẹ̀ lásìkò yìí. Ẹ̀yin náà ẹ fẹ́ ṣiṣẹ́ ládàá látara ẹnìkan, ẹ lè kàn sí wọn níbi tí wọ́n ti fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn léde fún wa láti lè sọ wípé ẹ bá mi gbé lọ bí o, ẹ gbé eléyìí wá o, mo nífẹ̀ẹ́ sí eléyìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ̀ ń rí lójú amóhùnmáwòrán yẹn kí ẹ̀yin náà lè mọ bí ẹ ṣe fẹ́ bá wọn dá sí ní àárọ̀ òní nípa ti àwọn ìbùntẹ́yìn náà lè sọ wípé ẹ lọ bá mi fún àwọn èèyàn wọ̀nyí lásìkò ààwẹ̀ lẹ́ǹtì àti ààwẹ̀ Ramadan èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ti mọ̀ wọ́n bí ẹni mọ̀wó, èèyàn tó súnmọ́ bàbá gbàgede ìmọ̀ bí iṣan ọrùn ní Mariam Aláwìyé. Ẹ ti rí pé wọ́n tọ̀ mọ́ bàbá gbàgede ìmọ̀, ọmọ wọn ní ẹ bá wọn dòwò pọ̀ nípa ti ohun tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé kalẹ̀ fún ààwẹ̀ Ramadan yìí. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n mú lóní pẹrẹwo gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n máa ṣe gudugudu méje yàyà mẹ́fà ní àná òde yìí nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìtẹ́wọ́gbà àwọn òṣìṣẹ́ ètò ìlera wípé mo bu ọwọ́ lò ó láti gbà wọ́n wọlé gẹ́gẹ́ bí òṣìṣẹ́ láti lè ró ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà, láti lè ró ní agbára, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe àgbékalẹ̀ eléyìí ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday àná, níbi tí a ti rí àwọn ènìyàn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan àti àwọn àjọ tí wọ́n bá wọn fọwọ́sowọ́pọ̀ nípa ti ìfilọ́lẹ̀ ìgbésẹ̀ tuntun yìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé láìpẹ́ láìpẹ́ rárá, láì jìnnà rárá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gba àwọn ènìyàn wọlé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó gba àwọn òṣìṣẹ́ ìwọlé lẹ́ka ti ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, a kò gbà yín wọlé lásán o, a kò ní kẹ́ wá ṣiṣẹ́ lásán o, a fẹ́ jẹ́ kẹ́ bá wa ṣe àtúnṣe sí gbogbo ohun tó dàbí làásìgbò lẹ́ka ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe kéde eléyìí wípé ìgbésẹ̀ yìí òun ló jẹ́ èyí Tí yóò fún àwọn ọ̀dọ́ láti rí pé àwọn náà kópa níbi ètò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá ó ní ìtumọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní iṣẹ́ eléyìí kì í ṣe iṣẹ́ lásán bí kò ṣe iṣẹ́ láti mú ìdàgbàsókè bá ètò ìlera ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Pate, òun ló kọ́kọ́ gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé èyí tẹ́ ń ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, ó jẹ́ àpẹẹrẹ tó nítumọ̀ tí yóò tún ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti yan àwọn òṣìṣẹ́ ètò ìlera láti yanjú gbogbo làásìgbò tó ń wáyé lẹ́ka ti ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn kàn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ti ọ̀rọ̀ oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí eléyìí ti ṣe kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Wọn ní tẹ́bí bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ṣe kí ni, ìṣẹ́ bùṣe náà ni. Ó dá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ààbò oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Abubakar Kyari, òun ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n mà ti fi ara jìn láti rí pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan ni wọ́n ní àǹfààní ọ̀tun sí oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún tí a wà yìí. Kyari òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìfilọ́lẹ̀ ètò kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ níbi tí wọ́n ti ń pín àwọn nǹkan kan fún àwọn èèyàn lásìkò ààwẹ̀ Ramadan ní ìpínlẹ̀ Kebbi, níbi tí gómìnà ìpínlẹ̀ náà ti wà ńbẹ̀, ìyẹn gómìnà Nasir Idris, ní ọjọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tó wà nílẹ̀ lásìkò yìí, ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fẹ́ mú ṣe ni pé wọ́n fẹ́ ṣe ohun àbùkù oúnjẹ àti oúnjẹ lè wà nílẹ̀ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lásìkò yìí. Ó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò tẹsẹ̀ dúró, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tó fi mọ́ ìjọba ìbílẹ̀ láti rí pé ohun ọ̀tun, ohun mèremère ó ń ṣẹlẹ̀ lẹ́ka ti ètò ọ̀gbìn àti ìpèsè rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kebbi ó ń gbóríyìn fún irúfẹ́ ìgbésẹ̀ yìí èyí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àtijọba àpapọ̀ tí wọ́n ń gbé ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, ó máa ṣojú mi nígbà tí a bá tún kéré oko àwọn nǹkan tá a tún gbìnàyà lónìí yìí. Wọ́n ní kódà irú eléyìí yóò mú àdínkù bá owó oúnjẹ tó gbé owó lérí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Kyari fèròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, inú mi dùn pẹ̀lú gbogbo ohun tá a ṣe ní ibi lónìí. Ẹ bá mi gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, ibẹ̀ ni wọ́n ti láǹfààní láti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àjọ CAN. Kí ni àjọ CAN ń sọ lásìkò yìí nípa ti ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wá gbọ́ o, àjọ CAN ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ ara wa nípa ti ẹ̀sìn, ẹ má jẹ́ ká gbà á bí ẹni gbàgbọ́ tí ta ló sọ eléyìí? Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ CAN àwọn ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni ọ̀wọ̀ Daniel Oko, òun ló ti pè fún ìṣọ̀kan láàrin mùsùlùmí àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gba ààwẹ̀ Ramadan yìí lọ, tí àwọn mùsùlùmí náà dẹ̀, àwọn Kìrìsìtẹ́nì náà dẹ̀ ń gba ààwẹ̀ Lẹ́ǹtì wa lọ. Ẹni tí ń ṣe Oko, òun ni ó darapọ̀ mọ́ àwọn ènìyàn kan ní mọ́ṣáláṣí kan níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti ń ṣìnà, níbi tí wọ́n ti fún ọ̀pọ̀ àwọn mùsùlùmí tí iye wọn jẹ́ 2,300 ni wọ́n ti fún wọn ní oúnjẹ. Níbẹ̀ ni ẹni tí ń ṣe ẹni ọ̀wọ̀ Daniel Oko tí wá ṣe ìwàásù wípé ẹ wò ó, lásìkò yìí ẹ jẹ́ ká gbára wa láàyè nípa ti àlàáfíà àti ìṣọ̀kan láàrin ara wa. Ó gbóríyìn fún àwọn ìgbìmọ̀ ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n ṣe àgbékalẹ̀ irúfẹ́ oúnjẹ ọ̀fẹ́ tí wọ́n fún àwọn èèyàn wọ̀nyí. Ó ní ẹ wò ó, eléyìí ó Ìtumọ̀, ó sì dára púpọ̀. Ó tún fi ààyè sílẹ̀ láti máa bu omi rin fífi ààyè gbára wa nípa ti ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹni tí ń ṣe Daniel Oko, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà, a sì gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti máa fi bára wa ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin tí ẹ̀sìn wòye pé kí ni mi ààrẹ káàní, kí ni mo wá lọ sí mọ́ṣáláṣí, kí ni mò ń ṣe ń bẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé eléyìí lẹ rí àbí màá tún padà wá láti fi hàn fún yín wípé ọ̀kan ni wá ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kan là ń sìn. Ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jẹ́ ká mọ ohun tí ẹ̀sìn jẹ́ nípa ti bí a ṣe máa gbé ọ̀rọ̀ ẹ̀sìn sórí lórílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ní àgbọ́yé, a gbọ́dọ̀ fi àlàáfíà sílẹ̀ láàrin gbogbo wa. Ẹ wò ó, ààrẹ fún àjọ CAN ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní ọ̀kan ni wá o, mùsùlùmí, kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ẹni tí ó jẹ́ ṣífì máàmù mọ́ṣáláṣí Al-Habibia tí wọ́n lọ ṣe Fahud Adéyẹmí, àwọn náà sọ di mímọ̀ wípé ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún pé ààrẹ CAN wọ́n wá síbí lónìí. Ó ti fi hàn wípé ìṣọ̀kan ó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ẹ̀sìn. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, kẹ lọ ṣe kíni, kẹ lọ mójútó ń bẹ̀ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà tún gbé nǹkan jáde ní àná. Kí ni wọ́n gbé jáde? Orúkọ àwọn èèyàn kan tí wọ́n pè ní àwọn èèyàn tí wọ́n ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà àti lẹ́yìn odi. Ìgbìmọ̀ kan tí wọ́n ń rí sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí àti nǹkan kan bíi ìjìyà ẹ̀ṣẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti fi orúkọ àwọn 17, 17 individuals ni wọ́n ti fi orúkọ wọn léde o, wípé ṣe rí àwọn èèyàn wọ̀nyí, wọ́n lọ́wọ́ sí àti máa ṣe agbátẹrù fún ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n yóò máa fi orúkọ wọn léde lẹ́yọ kọ̀ọ̀kan, níbẹ̀ láti rí Simon Ekpa. Ẹ má gbàgbé ẹni tí wọ́n ti fi ọwọ́ òfin gbé ní orílẹ̀-èdè Finland, wípé òun náà lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí, orúkọ rẹ̀ wà ń bẹ̀ o. Promise Iyare, Francis Madube Bochi John, òun náà wà ń bẹ̀ o. Arábìnrin kan tó wà ń bẹ̀, Mercy Ebere Ifeoma Ali, òun náà wà ń bẹ̀ o. Lóríṣiríṣi ni wọ́n dárúkọ wọn tí wọ́n fi pé 17, 17 ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ àná. Wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, a kò mú orúkọ yìí jáde lásán o, àti kọ́kọ́ mú gba ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lè fi ohun tẹ̀ló. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ kó tó di wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà náà, Anthony General, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n bu ọwọ́ lù ú pé lótìtọ́ àti lódodo àwọn èèyàn wọ̀nyí, àwọn ni wọ́n ṣe kíni, ni wọ́n ṣe agbátẹrù fún ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ìpàdé wọn tó wáyé ní ọjọ́ 6 oṣù kẹta ọdún tí a wà yìí, níbẹ̀ ni wọ́n ti ń gbé àwọn èèyàn wọ̀nyí, ni wọ́n ti ń gbé orúkọ wọn wò lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n sì rí pé iṣẹ́ ìwádìí tá a ṣe àmàmú òfò gbogbo wọn pátápátá ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n ṣe agbátẹrù fún ìwà ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n wá ní ẹ wò ó, lójú ẹsẹ̀ báyìí wọ́n ti ń wá ọ̀nà kan tí wọ́n lè fi gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ará bíi, tí wọ́n sì ń sọ wípé àwọn máa freeze àkáǹtì àti gbogbo nǹkan tó bá jẹ́ tiwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pa á láṣẹ fún ìgbìmọ̀ yìí ní pé nǹkan yìí ní kẹ́ ẹ lọ ṣe láti rí ọwọ́ tó gbogbo wọn pátápátá, gbogbo ilé ìfowópamọ́ tí wọ́n ń lò láti fi ṣe agbátẹrù fún ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ gbẹ́sẹ̀ lé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pa á láṣẹ fún ìgbìmọ̀ yìí. Ẹ wò ó, Simon Ekpa, orúkọ rẹ̀ ti jáde o lára àwọn èèyàn tí ń ṣe agbátẹrù fún ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà àtìlẹ́yìn òde. Ẹ jẹ́ n kúrò ńbẹ̀. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti láǹfààní láti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ibi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wíwa èkùsà àti ohun àlùmọ́nì wa lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kò ṣẹ̀yìn àwọn agbésùmọ̀mí o.
Gẹ́gẹ́ bí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwa lè sọ, a lè fi ọwọ́ ìsọ̀yà wípé ẹ wò ó, àwọn agbésùmọ̀mí, ìbáṣepọ̀ wọn pẹ̀lú wíwá èkùsà lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe kí ni ó gbọ́n kan o. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá wọn pátápátá, Ahmed Audi, gẹ́gẹ́ bó ti ṣe fi léde nínú àtẹ̀jáde lásìkò ìpàdé wọn èyí tí ó wáyé ní ìlú Àbújá ní àná òde yìí, Audi ṣe àlàyé wípé iṣẹ́ ìwádìí èyí tí àwọn gùn lé làwọn wá rí pé gbogbo àwọn nǹkan nípa ti ìwà èkùsà ní orílẹ̀-èdè Nàìjíríà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọ́n lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn oníwà ọ̀daràn láti máa ṣiṣẹ́ ìwà ọ̀daràn yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ wípé ẹ dákun, àwọn ìlànà wo lẹ́yìn náà lè fi bá wa tán ìṣòro àwọn ará bíi. Ó rọ àwọn òṣìṣẹ́ àgbà nípa ti àjọ náà wípé ẹ wò ó, ìgbìyànjú yín ẹ jẹ́ kó tún lékan sí láti sìn lọ, ká lè ṣe ojúṣe wa dáadáa lórí ọ̀rọ̀ àwọn ará bíi tí wọ́n wa ìkùsà ohun àlùmọ́nì wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọ̀nà àìtọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ọ̀rọ̀ yìí a kò gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú, a gbọ́dọ̀ yọ àwọn kàńdá inú rẹ̀ sì wọ̀nyí jáde ní orílẹ̀-èdè Nàìjíríà, torí pé wọ́n lè ba ohun àlùmọ́nì àti ọjọ́ iwájú wa jẹ́ tí a bá ń fi àyè gbà wọ́n láti máa ṣe eléyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà, ẹ̀yàn tí wàá sọ lákòótán wípé ẹ wò ó, ẹ jẹ́ ká kọ́kọ́ gbó oríyìn fún ara wa nípa ti àwọn èyí tá a ti ṣe sẹ́yìn lórílẹ̀-èdè Nàìjíríà, nípa ti àwọn ìlànà èyí tí à ń gbé ṣe láti ṣe kíni, láti ṣe àwọn àtúnṣe sí ọ̀nà tí àwọn èèyàn ń gbà wá èkùsà àti ohun àlùmọ́nì wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, a máa tẹ̀síwájú láti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí, ìwà wo àti ìwà ìjínigbé ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Punch òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ nínú ìwé ìròyìn yẹn kẹ́ lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, kí n lọ sí ẹ̀ka ìpolówó ọjà. Tí n bá wá dé, kí n wá ṣe bẹ́ẹ̀, kí wọ́n á máa fún yín ní àwọn ìròyìn tó kù lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A tún ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ó kù ó kù nìbọn ró, òun la fẹ́ fi ṣe ní àárọ̀ òní.
Ìpolówó ọjà tẹ́ rí yẹn ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ bá fẹ́ jẹ lábẹ́ àǹfààní èyí tí ọmọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn aláwẹ̀ àti àwọn èèyàn onídùúdùn ọlọ́rẹ tí wọ́n fẹ́ jẹ àǹfààní àsìkò àwẹ̀ Ramadan àti àwẹ̀ lẹ́ǹtì èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ ti di bí wọ́n ṣe ṣe ní òṣùwọ̀n òṣùwọ̀n láti lè fi ránṣẹ́ sí ẹnikẹ́ni èyí tẹ́ bá fẹ́ fún nírúfẹ́ ẹ̀bùn yìí, ẹ̀yin náà lè rà á kẹ́ ṣe bẹ́ẹ̀ kẹ́ fi sí ilé lásìkò yìí. Ẹ rí àwọn nǹkan tí wọ́n kó síbẹ̀, ẹ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó lọ́lọ́kan tó epo, tíì, spaghetti, àwọn nǹkan lóríṣiríṣi ni wọ́n kó sínú àwọn nǹkan wọ̀nyí tí mo sì mọ̀ wípé ẹ ní kábàámọ̀ wípé ẹ bá wọn dúnàdúrà nípa ti àwọn nǹkan wọ̀nyí. Ẹ rí ìrẹsì náà nílé yìí, ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀, ẹ lè fi ṣe ìtọrẹ àánú fún àwọn ènìyàn lásìkò ààwẹ̀ lẹ́ǹtì àti Ramadan yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn òun ló wà lójú amóhùnmáwòrán yín yẹn, ẹ kàn sí wọn ní kíákíá ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa láǹfààní láti kàn sí yín níbikíbi tẹ́ ẹ bá wà. Kò síbi tọ́wọ́ jẹrìí wọn kò dé, wọn á ṣe bẹ́ẹ̀, wọn á gbé kàn yín lára níbẹ̀ lójú ẹsẹ̀. Ẹ bákan náà, ẹ má gbàgbé o wípé ẹ lè fi èyí tí Ọlọ́run ọba mi òkè jogún fún yín láti fi ṣe ìtọrẹ àánú fún àwọn èèyàn lásìkò àwẹ̀ Ramadan yìí. Ẹ fẹ́ fún wọn ní ẹ̀bùn ni, ẹ fẹ́ fún wọn lóúnjẹ nípasẹ̀ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀, àbẹ́fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò wa láti fún àwọn èèyàn lẹ́bùn lásìkò àwẹ̀ Ramadan yìí, àyè ṣí sílẹ̀ o. Ẹ kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ fúnra lára wọn, kẹ́ sọ wípé ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan kan o lórí ètò Ojúmọ́ Aláyọ̀ nípa ẹ fẹ́ ṣe ìtọrẹ àánú, ẹ fẹ́ ṣe àánú, ẹ fẹ́ fún àwọn èèyàn tí wọ́n ń gbàwẹ̀ lásìkò àwẹ̀ Ramadan àti Lẹ́ǹtì yìí, ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ ṣàánú fún wọn, ẹ fẹ́ múnú wọn dùn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí ní kẹ́ fi kàn sí Bàbá Gbàgede Ìmọ̀. Ó dá ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ti àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o, nǹkan ṣẹlẹ̀ lásìkò yìí níbẹ̀ lórí ọ̀rọ̀ tani, lórí ọ̀rọ̀ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá ń sọ̀rọ̀ nípa aṣòfin obìnrin Natasha àti ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio, ọ̀rọ̀ ti kan ọ̀rọ̀ báyìí o. Wọ́n sì ti ń ṣe kí ni, wọ́n ti ń fa ọ̀rọ̀ náà sọ́tún, wọ́n ti ń fà á sósì. Ẹ wá gbọ́ o, lánàá òde yìí la kọ́kọ́ gbọ́ wípé ìgbìmọ̀ tó jókòó ti ẹ̀sùn náà ni wọ́n ti kọ́kọ́ sọ wípé kí ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan kó lọ ṣe kí ni, kó lọ rọ́kúnlé fún oṣù 6, kí wọ́n sì má san owó oṣù 6 fún, kí wọ́n tún fa àwọn ẹ̀ṣọ́ ààbò tí wọ́n yàn tí kí wọ́n tún fà wọ́n sẹ́yìn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí. Ìyẹn ẹgbẹ́ òṣèlú Labour lórílẹ̀‐èdè Nàìjíríà láti ẹnu ẹni tí í ṣe akọ̀wé ètò ìpolongo wọn, ìyẹn Obiora Ifoh, ni ó ti ṣe àpèjúwe ìgbésẹ̀ tí àwọn ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin èyí tí wọ́n gbé lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, èyí tẹ́ ṣe yìí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, ó sì yẹ kí irú nǹkan wọ̀nyí kó má máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, a gbọ́ o, a sì rí wípé ẹ ti fi òfin gbé ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha, bó tilẹ̀ jẹ́ pé òun sì ń sọ fúnra rárá wọn wípé wọn ò lẹ́nu níbẹ̀, wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, wọn ò lágbára láti ṣe bẹ́ẹ̀ fún òun wọn. Ṣùgbọ́n ohun tó wà nílẹ̀ lásìkò yìí òun ni wípé ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n ti ń dá sí ọ̀rọ̀ náà wípé ẹ wò ó, ó kù díẹ̀ káàtó, ìgbésẹ̀ tẹ́ gbé fún aṣòfin Natasha yìí ìbá dára kẹtù ìwà ọmọlúwàbí yín ṣe, ẹ lọ tún ro kẹ́ lè mọ bí ọ̀rọ̀ náà yóò ṣe yọrí sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbọ́ngbọ́n ńlá wà lórí ọ̀rọ̀ yìí, a fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí. Nígbà tí wọ́n dá sí ọ̀rọ̀ náà ní pé ṣó lótìtọ́ àti lódodo ni ẹni tí ń ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Godswill Akpabio ṣó fi lọ́, ó fi lọ arábìnrin Natasha bí kò fi lọ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá a fẹ́ mọ ibi tó máa yọrí sí. Ẹgbẹ́ òṣèlú Labour àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ tí wọ́n sì ń rọ ẹgbẹ́ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin láti ṣe àtúnṣe lórí ìgbésẹ̀ tí wọ́n kọ́kọ́ gbé. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn The Nation, Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ògùn. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn gangan?
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn, onímọ̀ ẹ̀rọ Noimot Salako Oyèdélé, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò yìí ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣe àbí ọ̀rọ̀ nǹkan mìíràn ṣe lásìkò yìí, bí kò ṣe wípé ká ṣe kí ni, ká jẹ́ olótìtọ́ sí ara wa nípa ti bí a ṣe ń kọ́ àwọn ènìyàn ní ìlànà mùsùlùmí nípa lílo Kùránì àti àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn, onímọ̀ ẹ̀rọ Sàlàkọ́ Oyèdélé, ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìṣínú mọ̀lẹ́bí wọn èyí tó wáyé ní agbègbè Ọ̀tà. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ènìyàn tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn, a gbọ́dọ̀ máa darí àwọn èèyàn tí a pè ní ọmọlẹ́yìn wa pẹ̀lú ọgbọ́n àti òkè wá. A sì gbọ́dọ̀ máa wá ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà ká lè mọ bí a ṣe máa kọ́ àwọn èèyàn tiwa ní ọ̀nà èyí tí ó tọ́. Bákan náà ni igbákejì gómìnà sọ di mímọ̀ wípé Ìsìláàmù ó jẹ́ ọ̀kan gbòógì tí ń kọ́ni nípa ìṣọ̀kan, tí ń kọ́ni ní ipa ìṣọ̀kan àti àwọn nǹkan mìíràn láti máa mú kí ìbáṣepọ̀ máa lọ́rìn láàrin àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, a gbọ́dọ̀ kọjú àfojúsùn wa sí fífi ìmọ̀ ṣe ọ̀kan lásìkò ààwẹ̀ Ramadan yìí, gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, oníkálukú ló ní àwọn èèyàn tirẹ̀, oníkálukú ló ní àwọn èèyàn tó ń wàásù tí wọ́n sì ń gbọ́ tirẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká jẹ́ kí ohùn wa kó bọ́ síbi tó yẹ kó bọ́ sí, ká fi Kùránì ká fi kọ́ àwọn èèyàn ní ìlànà tí yóò ṣe kíni, ní ìlànà tí ó nítumọ̀. Ẹ jẹ́ ká fi àsìkò yìí ká fi ṣe ẹ̀kọ́ tó nítumọ̀, pàápàá jù fún àwọn ọ̀dọ́ kí wọ́n lè ṣe àǹfààní yìí láti kópa níbi tí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ojú rere láti ọ̀dọ̀ ọba Yálàtì. Ẹ wò ó, igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n rọ àwọn èèyàn lọ́ba lọ́ba, ládéládé, àwọn olórí ẹ̀sìn láti ṣe ohun tó tọ́ lásìkò ààwẹ̀ Ramadan yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn pẹ́ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ó máa ṣe bẹ́ẹ̀ ló jẹ́ ìròyìn yàjóyàjó tó wọlé ní òwúrọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Dóyin Òkúpè, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó mà ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, ó ti jáde láyé ní ọjọ́ Ẹtì Friday àárọ̀ òní ní ẹni ọdún 71, ìyẹn 71 years. Òkúpè, ẹ má gbàgbé, òun ló jẹ́ ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn àgbà sí ààrẹ àná, ìyẹn Goodluck Jonathan, àti ẹni tó tún jẹ́ adarí gbogbogbò fún ètò ìpolongo ti Peter Obi tó jẹ́ adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú Labour. Ẹ má gbàgbé wípé ní inú oṣù kejìlá ọdún 2022 òun ló ṣe bẹ́ẹ̀ ló sọ wípé òun ò ṣe mọ́ o nípa ti alága gbogbogbò fún ètò ìpolongo ti Peter Obi lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn án ní pé ó ṣe owó ìlú ní ìṣekúṣe, ó bá kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ o lẹ́yìn tí ètò ìdìbò gbogbogbò náà tó ṣe kíni tó kásẹ̀ nílẹ̀. Ṣùgbọ́n ohun kàyéfì ni a gbọ́ láàárọ̀ òní nígbà tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ fi léde wípé Dóyin Òkúpè ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé, ikú ti ṣí ọwọ́ rẹ̀ kúrò láwo, ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Gbogbo ohun tó wá ṣe okùnfà ikú rẹ̀ ni wọ́n wá dákẹ́ lé lórí o, wọn ò tí ì lè sọ jáde lásìkò yìí wípé nǹkan báyìí òun ló máa ṣekú pa Dóyin Òkúpè gẹ́gẹ́ bí wọ́n ti ṣe léde ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Kò sí ìwé ìròyìn tí ò gbé ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe kí ni, bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí nǹkan ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Elérúwà ti Èrúwà ni wọ́n ti ṣe kí ni, ni wọ́n ti gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́ o gẹ́gẹ́ bí ohun tó ní ìtumọ̀ tá a bá sọ̀rọ̀ nípa oyè ọba ní Ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gbé nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí wípé ọba Elérúwà ti Èrúwà ni ó ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti di ọba gbòógì, ọba ojúlówó, ọba Samuel Adégbọlá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gómìnà ló ṣe gbogbo nǹkan wọ̀nyí ní ọ́fíìsì rẹ̀ nígbà tí wọ́n fún Elérúwà ti Èrúwà ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ní iléeṣẹ́ gómìnà tí ó wà ní ìlú Agọ́dẹ ní ìlú Ìbàdàn lọ́jọ́ àná yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àdúpẹ́ wípé ó lọ ní ìrọwọ́rọsẹ̀, kò sí làásìgbò kan lọ́tún, kò sí làásìgbò kan lósì, bó tilẹ̀ jẹ́ wípé ó fẹ́ wáyé, ṣùgbọ́n gbogbo ẹ̀ láti ṣe kíni, láti pa iná rẹ̀. Gómìnà wa ṣe àlàyé sí iwájú nígbà tí wọ́n ṣe ìlérí ní pé ìṣèjọba rẹ̀ yóò máa tẹ̀síwájú láti máa wá àwọn ọ̀nà tó ní ìtumọ̀ láti máa mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan ní agbègbè àti àwọn ìlú kéréje-kéréje ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Pàtàkì ohun tí àwọn tún gbé dání gẹ́gẹ́ bí gómìnà, àwọn yóò fi ṣe àtúnṣe sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe sọ ní àná òde yìí. Bákan náà wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ọba Adégbọlá Samuel yìí, ẹni tí wọ́n yàn ní ìlú Èrúwà, òun náà ni àwọn ti fi òǹtẹ̀ lù lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí lẹ́ni ó ṣe pàtàkì fún ìlọsíwájú ìlú Èrúwà, ní pé ó ti ṣe díẹ̀ tí wọn kò ti ní ọba lásìkò náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lẹ́yìn àsìkò yìí wípé ẹ wò ó, wá ké sí gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn ní ìlú Èrúwà ní pé ẹ wò ó, gbogbo ohun tó bá dàbí ariwo, ẹ jẹ́ kó lọ rodò kó lọ mọmi. Kábíyèsí ti dé ipò kábíyèsí báyìí o, látàrí pé wọ́n yege. Gbogbo àtìlẹ́yìn tẹ́ ẹ bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe fún kábíyèsí yìí. Nígbà tí kábíyèsí náà yóò sọ̀rọ̀, onínú mi dùn, ayọ̀ mi kún ní pé irúfẹ́ nǹkan wọ̀nyí ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó wáyé lónìí lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye. Wọ́n wá ṣe ìlérí pé gbogbo ẹ̀ pátápátá ni àwọn náà yóò gbìyànjú láti rí pé àwọn ṣe gẹ́gẹ́ bí kábíyèsí tuntun ti ìlú Èrúwà, ọba Samuel Adégbọlá. Nínú ìwé ìròyìn The Nation òun ni mo ti rí láàárọ̀ ní. Kódà gómìnà náà wọ́n tún kí ẹnìkan tí wọ́n yàn sí ipò àgbà ní ẹnu iṣẹ́ ìjọba, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n kí kú oríire fún oríire tó wọlé tọ̀ wá. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ojú má ríbi gbogbo ara lògùn rẹ̀. Ní àná òde yìí, ẹ̀yin tẹ́ bá ń gbé ní agbègbè Ìkẹjà ìpínlẹ̀ Èkó, ẹ ti máa rí fọ́nrán yẹn èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní ó kéré tán àwọn ọmọ ológun ojú òfurufú Air Force ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí ilé-iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, ìyẹn disco, ẹ̀ka ti ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó lánàá. Níbẹ̀ ni wọ́n wá ti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní ná àwọn ènìyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ibẹ̀. Wọ́n ní ó tó àwọn 15 tí wọ́n ṣe kíni, tí wọ́n nà ní ìnàkúnà lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù síbẹ̀. Kí ló fa gbogbo nǹkan wọ̀nyí? Ẹ jẹ́ ìyànnú ẹ̀ dáadáa. Wọ́n ní ó ti tó ọ̀sẹ̀ bíi 2 báyìí tí wọ́n ti gé iná, tí wọ́n ti disconnect iná tó lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun tí wọ́n kò fún wọn níná, látàrí pé wọ́n sọ pé wọ́n jẹ owó kan tí iye rẹ̀ tó ₦4 billion àti àwọn nǹkan mìíràn tí wọ́n fi kan ẹ̀ka tí àwọn ọmọ ológun òfurufú ló jẹ́ kí wọ́n yan iná wọn sílẹ̀ láì mú pé àwọn aráabí yìí àwọn náà lè yọ àwọn ẹ̀yà ara wọn, wọ́n lè yọ sílẹ̀ pẹ̀lú ẹgbàá. Wọ́n bá ṣe bẹ́ẹ̀ ní àná, wọ́n wá síbẹ̀, wọ́n ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ disco, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà wọ́n ní ìnàkúnà. Ẹ wò, àwọn aráabí yìí wọ́n pariwo wípé ẹ dákun, ẹ bá mi ṣí géètì lóríṣiríṣi, ṣùgbọ́n àwọn aráabí yìí wọn kò gbà ẹ̀jẹ̀ mọ̀ pé gò ní wọ́n gbọ́ wọn gbọ́kọ̀ mu, wọ́n ṣe bó ṣe wù wọ́n lánàá fún àwọn òṣìṣẹ́ disco yìí ní ìlú Ìkẹjà. Nígbà tí wọ́n yóò fi ọ̀rọ̀ wá ọ̀gá wọn pátápátá lẹ́nu wò, wọ́n ní ẹ wò ó, àwọn rí sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ láti lè sọ pé lótìtọ́ àti lódodo nǹkan yìí ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀. Olótìtọ́ àrí lójú ẹ̀rọ amóhùnmáwòrán àti àwọn orí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n àti lè fi èsì sí ọ̀rọ̀ yìí lásìkò yìí. Ṣùgbọ́n ohun tá a lè sọ lásìkò yìí ni pé.
Gbogbo ohun tó bá yẹ fún ẹ̀bẹ̀ á ṣe é, torí ó ká àwọn ọmọ ológun yìí, ó ká wọn lára ni wọ́n ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹ wò ó, wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n ṣe kinní yẹn fún àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná Disco ní ìlú Ìkẹjà ní àná. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe ẹ̀rí rẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sóhun tó jọ ọ́ rárá o, ibi tí wọ́n ti ń ta ẹ̀yà ara ọmọ ènìyàn ní ìpínlẹ̀ tiwa, kò sí ohun tó jọ o. Ìpínlẹ̀ Plateau, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ni wọ́n ti sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, ìfi ènìyàn ṣe ètùtù ọlà àti àwọn èèyàn àti àwọn nǹkan ló ṣeé ṣe kó máa wáyé ní ìpínlẹ̀ náà, ṣùgbọ́n ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń lọlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau, ẹ̀yẹn ọ̀gbẹ́ni Alfred Alabo, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ní ìlú Jos, wípé mo fẹ́ sọ di mímọ̀ fún yín pé níbi tọ́rọ̀ dédò yìí, ẹ wò ó, ẹ̀rí àrídájú wà nílẹ̀ pẹ̀lú àwọn ìròyìn tí a ti gbọ́ ní pé àwọn èèyàn kan ni wọ́n ń ta ẹ̀yà ara ọmọ ènìyàn ní ìpínlẹ̀ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi dá yín lójú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò ṣe kí ni kò wáyé mọ́ o, kò tẹ̀ sí ohun tó ń jọ bẹ́ẹ̀ ní apá ọ̀dọ̀ tiwa ní ìpínlẹ̀ Plateau, gẹ́gẹ́ bí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀ ní àná òde yìí, gẹ́gẹ́ bí a ti ṣe rí kà nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ lára àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní. Èwo lẹ fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní? Ẹ fi ṣe bẹ́ẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, torí wípé ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ kò ṣe má dá sí ni gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí tó ń jẹyọ lásìkò yìí, wọ́n ní pé èèyàn kan ni wọ́n ti ń wá o fún wípé wọ́n ṣe ìkọlù sí ọ̀dọ̀ àwọn Fúlàní tí wọ́n daran tí wọ́n sì jí àwọn màálù wọn ní agbègbè ìlú Adódò Ọ̀tà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday níbi tí àwọn màálù yìí máa ń dúró sí, tó jẹ́ ti ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Yahaya Àdàmú ní Ìgbẹ́sà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, Yahaya yìí ni wọ́n ní sọ wípé ó jẹ̀bi àti jí màálù 100. Ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ẹ láǹfààní láti gbọ́ nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bá ṣe mú wá sí etí ìgbọ̀nyín nìkan ní amóhùnmáwòrán BGI TV. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ́fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Èyíkéyìí ìròyìn tẹ́ bá láǹfààní láti bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká jọ gbọ́ láti ọ̀dọ̀ tìyín. Àjọṣe wo ní bàjẹ́ láṣọba mi aláwòrán bí ọdún ní mímì kì í ṣàmì polówó torí àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.